Ìjà tó kàmàmà ló ń lọ láàrin Fẹ́mi Adébáyò àti ìyàwó rẹ̀ Memunat Àdùkẹ́ o. Habeeb Okikiola tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Portable ti fi ẹnu ara rẹ̀ jẹ́wọ́ ohun tó ṣe sẹ́yìn kó tóó di pé ó di olórin o.
Má torí Afẹ́ ayé tẹ̀lé ọkùnrin o, Wasilat Coded ló gba àwọn ọmọbìnrin nímọ̀ràn bẹ́ẹ̀.
Ẹ wáá fi ara balẹ̀ láti jẹ ìgbádùn àwọn ìtúpalẹ̀ àwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Kàkà kéwé àgbọ̀n ó dé, ṣíṣe ló ń le koko sí i lójoojúmọ́ o. Ìjà tó ń lọ láàrin Fẹ́mi Adébáyò àti ìyàwó rẹ̀ Memunat Àdùkẹ́ kò ṣeé kó o. Kódà gbogbo àwọn ẹbí Fẹ́mi Adébáyò pátápátá ló ti kẹ̀yìn sí Memunat o. Wọ́n ní ó tilẹ̀ ní ìwà ìgbéraga lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ìjà náà ti ń lọ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí o, kàkà kí ó wáá dẹ̀ lára ọmọ ìyá àjẹ́, níṣẹ́ ló fi gbogbo ọmọ rẹ̀ bí obìnrin. Gbogbo àwọn ẹbí Fẹ́mi Adébáyò ló ti kẹ̀yìn sí ìyàwó rẹ̀ tí à ń sọ nípa rẹ̀ yìí, tí wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ gan ti sú àwọn pátápátá. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn wá ń sọ fún Sálámì Adébáyò, èyí tí í ṣe bàbá Fẹ́mi Adébáyò, wípé kó má wo ọ̀rọ̀ náà níran, àgbà kì í ṣáà wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Ní ọmọbìnrin kan bá lanu kótó, ó ní bó ṣe jẹ́ onígbéraga tó bẹ́ẹ̀ náà ló tún ya bàṣẹ̀jẹ́, nítorí wípé ọkọ̀ tuntun tí ọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ rà fún láìpẹ́ yìí, ó ti lọ́ọ́ fi láṣídẹ̀ǹtì o, tí ó sì bàjẹ́ yánnayànna tí kò ṣeé tún ṣe. Kódà ìròyìn jẹ́ kó yé wa wípé Fẹ́mi Adébáyò ti kó jáde kúrò nínú ilé, tí ó sì fi ọmọbìnrin yìí nìkan àti àwọn ọmọ rẹ̀ sílẹ̀ síbẹ̀. Ẹ gbọ́, kí ló wáá lè fa iṣu atayanyan yìí láàrin tọkọtaya olólùfẹ́ méjì yìí? Àwọn kan ní aláìgbọràn ní Ìyáládùkẹ́, àwọn kan sì ní ó ní ìgbéraga lọ́pọ̀lọpọ̀. Èyí ni wọ́n fi dá ọ̀rọ̀ padà sí ìgbà tí Ẹniọlá Àjàó gbé sinimá kan jáde tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àjàkájù. Níbẹ̀ ni ọmọbìnrin yìí àti Dayọ̀ Amusa, tí ó jẹ́ ọ̀kan lára àwọn òṣèré ilẹ̀ Yorùbá, ti wojú ara wọn. Nítorí pé níbi tí wọ́n ti ń ṣe àfihàn eré yìí, níbẹ̀ ni wọ́n ti ní wọ́n ó mú ọmọbìnrin tí ó bá múra dáadáa jù léléyìí, tí wọ́n sì mú ẹni tí ó múra dáadáa jù tí ó jẹ́ ẹni tí ó jẹ́ ọkùnrin tí ó ti wá sọra rẹ̀ di obìnrin báyìí, tí gbogbo ènìyàn mọ̀ sí Bobrisky, tó sì jẹ́ wípé Fẹ́mi Adébáyò ni wọ́n fi sí lẹ́nu láti kéde ẹni tí ó gbégbá orókè náà. Èyí ni ó bí Dayọ̀ Amusa nínú, tí ó fi sọ wípé kò yẹ kí Fẹ́mi Adébáyò kó lè kéde irú ènìyàn bẹ́ẹ̀ tí ó tiẹ̀ tún wá jẹ́ mùsùlùmí, wípé ó fẹ́ dàbí ẹni pé ó ń faramọ́ kí ọkùnrin kó máa ṣe bí obìnrin ni. Bí Ìyáládùkẹ́ ṣe tutọ́ sókè tó fojú gbà á ní tí òun àti Dayọ̀ Amusa sì wojú ara wọn níbẹ̀. Ìtorí ìdí èyí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn fi sọ wípé kò mọ ọ̀rọ̀ sọ rárá rárá. Nǹkan tí ọmọbìnrin yìí sì dúró lé lórí ni pé ńṣe ló yẹ kó pe ọkọ òun ní tùbí-ǹ-nùbí, kò yẹ kí ó máa ṣe fọ́nrán lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ obìnrin yìí tí à ń pè ní Ìyáládùkẹ́ yìí tí wàá sú Fẹ́mi Adébáyò àti àwọn ẹbí rẹ̀, kódà wọ́n ti kẹ̀yìn sí i pátápátá, tí wọ́n sì tún ti dẹ́kun àti máa pè é lórí ayélujára. Habeeb Okikiola tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Portable ti fi ẹnu ara rẹ̀ jẹ́wọ́ ohun tí ó ti ṣe sẹ́yìn kó tóó di olórin o. Èyí ni ohun tí a gbọ́ láti ẹnu Múyì Adégòkè tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ sì máa ń pè ní Egúngún. Ó ní òun àti Portable làwọn jọ wọ ọkọ̀ òun, lòun bá bi í léèrè wípé kí ló dé tí orúkọ rẹ̀ ní Instagram fi ń jẹ́ Elizabeth Joyce, ni ó bá sọ fún òun wípé ní kó tóó di pé òun bẹ̀rẹ̀ iṣẹ́ orin ṣíṣe lòun ti ṣí Instagram page náà, tí òun sì fẹ́ máa fi ṣe yahoo, tí òun fẹ́ máa fi gbá àwọn ènìyàn. Ṣùgbọ́n nígbà tí gbogbo rẹ̀ ò lọ déédé, tí ẹ̀kọ́ ò ṣojú múmu, tí ó sì ti wá ń búrẹ́kẹ́ dáadáa níbi iṣẹ́ orin rẹ̀ yìí, lòun fi wá pàtì, tí òun fi yọ fọ́tò òyìnbó tí òun fi síbẹ̀, tí òun sì fi fọ́tò ara òun sí i. Léyìí tó já sí pé òun ò ṣe nǹkan tó jọ mọ́ yahoo àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn mọ́. Ní Egúngún bá gbé pa ó, ló bá fi ó bá fẹ́ ọ̀rọ̀ yìí lójú fún àwọn ènìyàn wípé kódà ọmọ yahoo ní Portable o. Ṣùgbọ́n kó tóó di pé yóò wá kó bá a pátápátá ní Portable náà bá fò láì, ló bá fi gbogbo ọ̀rọ̀ náà, ló bá yí ẹnu padà ó. Ó ní ìdí tí òun fi pe péèjì náà ní Elizabeth Joyce ní wípé ọṣẹ Joy ni òun fi máa ń wẹ̀, péèjì náà sì lòun fi máa ń bá gbogbo àwọn ẹbí òun àti àwọn olólùfẹ́ òun sọ̀rọ̀.
Ló bá ní òun ò kì í ṣe ọmọ yahoo o, òun ò sì ṣe gbájú-ẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ẹnu òrófó náà ni ó pa òrófó tó bímọ méjì tó nílé òun ti kún jọjọ. Ẹ má torí afẹ́ ayé tẹ̀lé ọkùnrin o, Wasilat Coded ló gba àwọn ọ̀dọ́mọbìnrin ní ìmọ̀ràn bẹ́ẹ̀ nígbà tí ó ń sọ nípa bí òun ṣe bí ọmọbìnrin kan ṣoṣo tí òun ní lọ́wọ́. Ó ní ọmọ 30 ọdún lòun wà kó tóó di pé òun bí ọmọ náà, tó sì jẹ́ pé ẹni tí òun bí fún pàápàá kò gba oyún rẹ̀ lọ́wọ́ òun. Ó ní kóun lọ́ọ́ ba oyún náà jẹ́, ṣùgbọ́n lẹ́yìn gbogbo ọ̀pọ̀ ìgbìyànjú láti ba oyún náà jẹ́, oyún náà kò wálẹ̀ o. Ó ní àmúbọ́ àmúbọ́ lòun máa ń fi ọ̀rọ̀ àwọn ọkùnrin ṣe, ṣùgbọ́n nígbà tí òun pàdé ọmọkùnrin tí ó ní ọmọ tí òun ń gbé lọ́wọ́ yìí, pé Nàìjíríà níbí náà ni òun ti pàdé rẹ̀, ṣùgbọ́n nígbà tí òun lóyún fún un ló bá sọ fún òun pé kí òun lọ́ọ́ wá nǹkan ṣe sí oyún náà o. Ṣùgbọ́n òun gbìyànjú láti ba oyún náà jẹ́. Ọ̀dọ̀ ẹni tí òun sì lọ, ó ní ìyá náà sọ pé ìyá àbíyè ni òun o, òun kì í ṣe ìyá àbíkú. Nítorí ìdí èyí kò lè ba ọmọ náà jẹ́, àti gbogbo ìgbìyànjú rẹ̀ lọ́tùn-ún lósì tí òun náà ṣe, oyún náà kò wálẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo ènìyàn ti wá mọ̀ wípé ó ti wà nílé ọkọ mìíràn báyìí, ṣùgbọ́n kò tí ì wá bí ọmọ míì lẹ́yìn ọmọbìnrin tí ó ti bí láti ìgbà náà ni ó wá ń gba gbogbo àwọn ọ̀dọ́mọbìnrin nímọ̀ràn wípé kí wọ́n má torí afẹ́ ayé tẹ̀lé ọkùnrin o, wípé kí wọ́n lajú wọn sílẹ̀ dáadáa kó tó di pé wọ́n ó bọ́ sọ́wọ́ ọkùnrin. Àṣírí ńlá ni èyí tí ọmọbìnrin yìí tú síta yìí tí ẹnikẹ́ni kò sì mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n kí ni ìdí tó fi sọ ọ́ síta náà ni láti gba àwọn ọ̀dọ́mọbìnrin nímọ̀ràn wípé kí wọ́n ṣọ́ra fún àti máa tẹ̀lé ọkùnrin nítorí afẹ́ ayé. Ó wáá gbà á ládùúrà wípé àwọn ọ̀dọ́mọbìnrin wa kò ní gbéegun eléegun o. Tó kò ní jù báyìí lọ fún ìròyìn ti tòní. Ẹ ó máa rí wa gbọ́, àwa náà ó máa rí yín.